Wàhálà wà o. Ọmọ yìí má ti fẹ́ ya nǹkan mọ́ mi lọ́wọ́. Ibi mò ń lọ, mò ń lọ, mò ń lọ ló máa ń ké. Ọmọ ṣáà tẹnu mọ́ pé òun lọ, òun lọ ni. Ó mọ̀ mo kò wá rọ̀ báyìí pé kí ni mo fi lè kí zó ọmọ ìmọ́lẹ̀? Ni pé àfi kó lóyún.
Bọ̀ èmi àti ẹjọ́ mọ̀ pọ́mọ yóò lè lóyún ni.
Lóòótọ́ la mọ̀ pé kò lè lóyún o.
So
Bó torí pé mo jẹ́ medical doctor náà ni mo ṣe wá bá.
The only solution tí mo rò pé wà. Okay. Òun ni pé ọlọ́rẹ́ mi kan, doctor lòun náà. Ọ̀rẹ́ tí mo sọ̀rọ̀ nípa yìí, òun gbówó díẹ̀, ó máa ń ṣèbílẹ̀ mọ́ doctor tó ń ṣe. Ó súnmọ́ àwọn alágbo. Ṣé you understand? Ó ti wá sọ létí mi rí tó ní à, okay o, àwọn àgbo kan wà tó máa lò fóbìnrin, inú ẹ̀ máa máa tóbi.
Bó tí ló bá ń tóbi, tí ló ń tóbi, tó ń feel like pé òun lóyún, bó tó bá di stage tó yẹ pé ó yẹ kó máa feel heartbeat àbí tó yẹ kó máa feel movement ọmọ and all of that, tí ó dẹ̀ feel ẹ̀, kí la fẹ́ ṣe sí yẹn?
Abẹ́rẹ́ wà tá a máa fún un, ó kàn máa máa sùn ní, kò tiẹ̀ ní rántí nǹkan kan.
Wọ́n fún lábẹ́rẹ́ yẹn. Ah, lábẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ ẹ̀ léṣe.
Bíi ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ kankan tó ń ṣe mọ́.
Gbogbo tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ̀? Ah, ok, ṣé nínú kó pa brain tiẹ̀ àbí kó pa salary tiẹ̀, wo ló fẹ́?